Sílé iṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ Gbankanbi TV station lónìí. A fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáláyé, ẹ̀yin tí ẹ̀ ń fowó yín ra dátà láti subscribe sí iléeṣẹ́ Gbankanbi, láti wo fídíò wa lọ́lọ́kan òjọ̀kan. A gbàdúrà wípé Ọlọ́run yóò máa bùkún yín lára àti ní ẹ̀mí. Ibi tí ẹ ti mówó náà kókó ajẹnu ní wọbẹ̀. Ọlọ́run yóò máa pèsè fún yín lọ́nà ìyanu. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa wá fún wa lónìí. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ Gbankanbi TV station lónìí. Ẹ jẹ́ a fetí sílẹ̀ fáwọn èèyàn ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Ìjà ojúkojú bẹ̀rẹ̀ láàrin ààrẹ wa tuntun, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, àti Emefiele. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí iléeṣẹ́ Gbankanbi TV station lónìí. Ìjà ti bẹ̀rẹ̀ báyìí bí ààrẹ wa tuntun Bọ́lá Ahmed Tinubu ti kojú ìjà sí Emefiele pé níbo ló kó owó Nàìjíríà sí, àti wípé bí Emefiele ṣe kó owó Nàìjíríà jẹ àti àwọn jìbìtì owó tí Emefiele lù lásìkò ìdìbò ààrẹ tuntun, ìyẹn Bọ́lá Ahmed Tinubu nígbà náà lọ́hùn-ún. Òun ni ààrẹ wa tuntun Bọ́lá Ahmed Tinubu wá pe Emefiele wípé kó wá ṣàlàyé bí owó náà ṣe rìn. Ọ̀rọ̀ yìí ló fa ìgbésẹ̀ tí ààrẹ wa tuntun Bọ́lá Ahmed Tinubu gbé láti lọ́ọ́ gbé Emefiele láti wá ṣàlàyé bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ gan-an. Èyí ló fà á ló jẹ́ kí àwọn agbófinró gbé ìgbésẹ̀ láti lọ́ọ́ yẹ ilé Emefiele wò tí àwọn olóyìnbó ń pè ní search warrant. Ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ wípé nígbà tí àwọn ọlọ́pàá dé ilé Emefiele àtàwọn agbófinró, ohun kàyééfì kan ṣẹlẹ̀ ní ilé Emefiele. Ohun kàyééfì tó ṣẹlẹ̀ ni pé àwọn agbófinró bá owó tó tó tírílíọ̀nù 8 owó náírà nínú ilé náà. Ìròyìn yìí jẹ́ kàyééfì fún gbogbo àwọn èèyàn pé wọ́n lè bá adúrú owó tó pọ̀ báyìí nílé Emefiele. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ wá Emefiele lẹ́nu wò nígbà náà ni Emefiele bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ jáde. Ó bẹ̀rẹ̀ sí ní dárúkọ gbogbo àwọn tí wọ́n mọ̀ sí nípa bí ọ̀rọ̀ owó náà ṣe jẹ́. Ìṣẹ̀lẹ̀ nípa owó náà àti kò tí ì tán síbẹ̀ o. Emefiele tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn tó mọ̀ nípa owó ọ̀hún. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣe wàá rójú ayé báyìí? Ẹ wo àwọn ènìyàn tó ti fẹ̀mí ara wọn ṣòfò nípa pé wọn ò rí owó gbà ní báǹkì, kí ẹnìkan ṣoṣo wàá gbé adúrú owó tírílíọ̀nù 8 sínú ilé rẹ̀. Ṣe wàá rí wípé ìwà ìkà gbáà ni Emefiele yìí hù? Olórí burúkú ayé àtọ̀run ni. Kò tán síbẹ̀ o. Emefiele tún hu àwọn ìwà ọ̀daràn kan láti lọ́ọ́ tẹ ìwé láti lu jìbìtì fún ààrẹ Muhammadu Buhari, ìyẹn ààrẹ wa àná, tó jẹ́ wípé tó bá jẹ́ wípé èmi ni adájọ́ tó máa dájọ́ Emefiele, ẹjọ́ tèmi ò ju wípé death by hanging, nítorí ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ kàyéfì ló ṣẹlẹ̀ nígbà tí kò sí owó níta fún àwọn ọmọ Nàìjíríà láti fi jẹun nígbà náà lọ́hùn-ún. Àwọn mìíràn ní owó, wọn ò rí owó gbà ní báǹkì. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣe wá rí wípé iṣẹ́ ribiribi ni ààrẹ wa tuntun yìí ń ṣe, ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Àdúrà mi ni wípé kí ààrẹ wa tuntun yìí kó pẹ́ fún wa ká lè máa gbádùn bàbá lọ.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station.
Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.
D1 Property Consultant Limited fi àkókò yìí sọ fún gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ nídìí ilẹ̀ bíi 200 acres, 300 acres àbí 500 acres, tàbí tẹ́ nídìí ilé gbígbé bíi two bedroom flat, three bedroom flat, four bedroom duplex. Iléeṣẹ́ D1 Property Consultant Limited ní kí ẹ máa bọ̀ tàbí kí ẹ pè nọ́mbà ìbánisọ̀rọ̀ wọn 09070978362 tàbí kẹ́ pè WhatsApp nọ́mbà wọn 07059142449. Ẹ jẹ́ ká wo ilé tó wà nílẹ̀ fún títà níléeṣẹ́ D1 Property Consultant.